Oró àkọ́dá kò dàbí tàdágbẹ̀yìn. Èyí ló dífá fún bí àwọn agbébọn, àwọn ajínigbé báńdíìtì tí wọ́n ṣe ti dẹ́mi àwọn ọlọ́pàá méjì légbodò lẹ́yìn ìgbà tí wọ́n lọ́ọ́ dóòlà àwọn ènìyàn mẹ́sàn-án èyí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kaduna. Bí wọ́n ṣe ń bọ̀ ní àwọn agbébọn ọ̀hún ni wọ́n dọdẹ wọn tí wọ́n sì pa ènìyàn méjì tí wọ́n jẹ́ ọlọ́pàá. A ò ní ṣiṣẹ́ ṣe ni ọ̀rọ̀ ọ̀hún bá dé. Ilé-ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkìtì ni ó ti dájọ́ ikú fún àwọn agbébọn Fúlàní méjì tí wọ́n jẹ́ ajínigbé tí wọ́n ń domi àlàáfíà ìpínlẹ̀ Èkìtì láàmú. Adájọ́ ti gbé ìgbẹ́jọ́ ńlá kalẹ̀ wípé kí wọ́n lọ́ọ́ yẹgi fún àwọn méjèèjì títí tí ẹ̀mí yóò fi bọ́ lára wọn. Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Irú ọ̀rọ̀ wo lẹ sọ wípé àwọn tí wọ́n rí nínú fọ́nrán tí wọ́n ń gun ọ̀kadà káàkiri ni wọn ò kì í ṣe àwọn agbébọn, àwọn jàǹdùkú báńdíìtì? Ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run, àwọn agbébọn làwọn ẹni yìí. Sheik kan ni ó sọ ọ̀rọ̀ yìí jáde wípé irọ́ pátá tó jìnnà sóòótọ́ níléeṣẹ́ ọlọ́pàá sọ wípé àwọn tí wọ́n ń gun ọ̀kadà káàkiri ọ̀hún ni wọ́n jẹ́ fìjìláńtẹ́. Ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Ilé alájà mẹ́ta kan ni ó dà wó ní ìpínlẹ̀ Èkó. Èèyàn kan gbẹ́mìí mì, àwọn 10 ni wọ́n kó dìgbàdìgbà lọ sílé ìwòsàn nígbà tí àwọn mìíràn sì wà ní abẹ́ ilé tó dà wó ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ alágbára ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Ọ̀rọ̀ di kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ òní òro ní inú igbó ti Old Ọ̀yọ́ National Park ní àná tí í ṣe Ọjọ́bọ̀, ọjọ́ 25 oṣù kẹfà ọdún 2026, pẹ̀lú bí àwọn jàǹdùkú agbébọn adẹ́mẹ́nìyàn légbodò ajínigbé báńdíìtì bí wọ́n ṣe ti gẹ̀gùn dé àwọn ikọ̀ ọmọ ológun ti Sunday Igbòho, ìyẹn Ìró Ẹkùn, tí wọ́n sì ṣínà bọ́ bolẹ̀. Ẹ wá wò bí wọ́n ṣe fara gbọgbẹ́ yánnayànna. Ṣebí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló rò wípé Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Igbòho ṣá, eré orí ìtàgé lásán ló ń ṣe, tó sì ń fi àwọn nǹkan tó ṣe tó fi ń wá ojú rere àwọn ènìyàn ní ilẹ̀ Yorùbá, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì sọ wípé irọ́ ni, Sunday Igbòho kò wọ inú igbó lọ. Ìròyìn alágbára kan ni ó lu ìgboro pa pẹ̀lú bí ìròyìn ṣe ti gbé wípé àwọn ikọ̀ alákatakítí agbébọn adẹ́mẹ́nìyàn légbodò tí a mọ̀ sí báńdíìtì ni wọ́n ti gẹ̀gùdé Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Igbòho pẹ̀lú àwọn ènìyàn rẹ̀ tí wọ́n jọ jẹ́ ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ti Ìró Ẹkùn nígbà tí wọ́n ya wọ inú igbó Old Oyo National Park ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ nígbà tí àwọn ikọ̀ ti Ìró Ẹkùn tí wọ́n ya wọ inú igbó ọ̀hún nígbà tí wọ́n fẹ́ fi wá ibùba àwọn ajínigbé agbébọn apanilẹ́kúnjayé tí wọ́n ń domi àláfíà ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ń dàrú. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tó tẹ iléeṣẹ́ wa lọ́wọ́, ìròyìn gbé jáde wípé ikọ̀ ọ̀hún ni wọ́n ti kọ́kọ́ rán ẹ̀rọ akáwòrán sílẹ̀ èyí tí ó ń káwòrán sílẹ̀ láti ojú òfurufú tí a mọ̀ sí air drone láti wọnú igbó ọ̀hún láti lọ wo ibi tí ibùba àwọn ajínigbé agbébọn apanilẹ́kúnjayé ọ̀hún wà. Lẹ́yìn èyí ni àwọn ikọ̀ ọ̀hún kan lu inú igbó náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fọ́n inú igbó ọ̀hún tútù láti wo ibi tí àwọn agbébọn ọ̀hún wà. Ṣùgbọ́n ṣàdédé ní lójú ẹsẹ̀ ni ìró ìbọn bẹ̀rẹ̀ sí ní dún takòtàkò níbi tí àwọn agbébọn ọ̀hún níbi tí wọ́n ti gẹ̀gùn de àwọn ẹ̀ṣọ́ aláàbò ti Ìró Ẹkùn ti Sunday Ìgbòho tó sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́ wọn. Níbi bẹ́ẹ̀ ni ìró ìbọn ti ń dún lákọlákọ láàrin ikọ̀ ti Ìró Ẹkùn àti àwọn adàlúrú agbébọn apanilẹ́kúnjayé báńdíìtì. Ìròyìn gbé wípé àwọn ènìyàn tí wọ́n jẹ́ ikọ̀ ti Ìró Ẹkùn ní ọ̀pọ̀lọpọ̀ wọn fara gbọgbẹ́ yánnayànna nígbà tí àwọn mìíràn nínú wọn ní ọta ìbọn ò wọlé sí wọn lára tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbọn ọta ìbọn dálẹ̀ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, àwọn kan tiẹ̀ fi ara wọn hàn lórí ayélujára pẹ̀lú bí ọta ìbọn ò ṣe wọlé sí wọn lára nígbà tí àwọn mìíràn sì fara gbọgbẹ́ yánnayànna. Ṣùgbọ́n ìròyìn ni ò tí ì gbé jáde iye àwọn ènìyàn tí wọ́n fi ara gba ọgbẹ́ yánnayànna nínú ikọ̀ ti Ìró Ẹkùn. Bákan náà ni ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ kò tí ì sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí. Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho ni ó ti wá mú iṣẹ́ yìí gẹ́gẹ́ bí iṣẹ́ láti rí i dájú pé òun fọ gbogbo inú igbó tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ́, pàápàá jùlọ àwọn ènìyàn tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ gbé níjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, láti rí i dájú pé ó dóòlà àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ ọ̀hún kúrò ní ọwọ́ wọn. Àwọn ẹlòmíràn ni wọ́n tún sọ nínú ojú ìwòye wọn tí wọ́n sọ wípé ó yẹ kí Sunday Ìgbòho kí ó ti ṣe àwọn ènìyàn tó fẹ́ kó wọ inú igbó ọ̀hún kó ti sè wọ́n jiná kí ọta ìbọn má bàa wọlé sí wọn lára. Bẹ́ẹ̀ ni àwọn ẹlòmíràn sì ń kọrin rékì àwọn tí wọ́n wọnú igbó ọ̀hún wípé wọ́n kú ọmọnìyàn ṣe.
Ìṣẹ̀lẹ̀ alágbára ṣẹlẹ̀ nínú igbó ti Old Oyo National Park, nìyẹn igbó ọba tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn agbébọn wọ́n dojú ìjà kọ ikọ̀ Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho ṣá, ìyẹn ikọ̀ ti Ìrù Ẹkùn. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìtàpórógan ìbọn mọ́ra wọn. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n fara gbọgbẹ́ yánnayànna nínú ìṣẹ̀lẹ̀ láabi náà. Èyí ni làbárè ìṣẹ̀lẹ̀ aburú èyí tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna pẹ̀lú bí àwọn agbébọn agbésùmọ̀mí apanilẹ́kúnjayé báńdíìtì bí wọ́n ṣe ti gbẹ̀mí lẹ́nu àwọn ọlọ́pàá méjì lẹ́yìn ìgbà tí wọ́n lọ ṣe iṣẹ́ ìríjú wọn ní agbègbè kan ní ìjọba ìbílẹ̀ Birnin Gwari ní ìpínlẹ̀ Kaduna. Ìròyìn gbé wípé àwọn ọlọ́pàá méjì ni wọ́n fara kááṣá nínú ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún tí wọ́n sì gbẹ́mìí mì nígbà tí àwọn ajínigbé agbébọn tí wọ́n dọdẹ wọn lójúgbó tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún wọn kó tó di wípé àwọn méjì nínú àwọn ọlọ́pàá ọ̀hún gbẹ́mìí mì. Ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n lọ ṣe àṣeyọrí nípa dídòòlà àwọn ènìyàn mẹ́sàn-án kan èyí tí àwọn ajínigbé ọ̀hún jí gbé nínú ìṣẹ̀lẹ̀ láabi kan èyí tí wọ́n ṣe ní ọ̀sẹ̀ tó kọjá nígbà tí wọ́n fi lọ sí inú oko tí wọ́n fi lọ jí àwọn àgbẹ̀ gbé ní ìjọba ìbílẹ̀ Birnin Gwari ní ìpínlẹ̀ Kaduna. Ìròyìn gbé jáde láti ẹnu alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn DSP Masar Hasan, èyí tó fi síta ní ọjọ́bọ̀ àná. Níbi bẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé nípa àṣẹ èyí tí alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn CP Rabiu Muhammad, èyí tí ó gbé kalẹ̀ wípé kí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna kí wọ́n fọ́n wọ inú igbó láti lọ dóòlà àwọn ẹni ọ̀hún. Ìròyìn ọ̀hún gbé jáde wípé àṣeyọrí ọ̀hún ni wọ́n ṣe ní ọjọ́ 24 oṣù kẹfà ọdún 2026, ìyẹn 24th of June 2026, ní nǹkan bíi aago 1 kù ìṣẹ́jú 15, ìyẹn 12:45 p.m. ní ọwọ́ ọ̀sán, nígbà tí àwọn ọlọ́pàá ọ̀hún tí wọ́n ya bo inú igbó ọ̀hún tí wọ́n sì ń wá àwọn agbébọn náà. Ìròyìn gbé jáde wípé wọ́n pàdé àwọn agbébọn ọ̀hún tí wọ́n jẹ́ 15 níye, ìyẹn 15, tí wọ́n dìyà mọ́ra teyínteyín pẹ̀lú àwọn ìbọn burúkú burúkú tó ń fọná lẹ́nu nígbà tí wọ́n ti kó àwọn ènìyàn tí wọ́n jí gbé ní ìlú Ngwawa Saidu, tí wọ́n sì ti kó wọn jìnnà tèfè kúrò ní agbègbè náà sí agbègbè ìjọba ìbílẹ̀ Birnin Gwari ní ìpínlẹ̀ Kaduna. Ìròyìn gbé jáde wípé lọ́gán tí àwọn ọlọ́pàá ọ̀hún débẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́ àwọn báńdíìtì ọ̀hún, tí àwọn ikọ̀ méjèèjì sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́ra wọn pẹ̀lú bí wọ́n ṣe ríra wọn. Iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ kó di mímọ̀ wípé lọ́gán tí àwọn báńdíìtì ọ̀hún tí wọ́n kẹ́fín pé àwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n ti dé ibi tí àwọn wà, tí ọ̀rọ̀ sì ti di bó lọ yá mi, tó fi di wípé àwọn ikọ̀ méjèèjì ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́ra wọn, ló fi mú kí àwọn ikọ̀ alákatakítí báńdíìtì ọ̀hún tí wọ́n fi sá kúrò ní agbègbè wọn, tó fi mú kí àwọn ọlọ́pàá dóòlà àwọn ènìyàn mẹ́sàn-án. Nínú àwọn mẹ́sàn-án ọ̀hún ni a ti rí Udu Rabiu, ẹni ọdún 31, ìyẹn 31 years old. Ẹnì kejì ní Yusuf Saga, ẹni 20 ọdún, 20 years old, Saga Rabiu, ẹni ọdún 17, 17 years old, Muhammad Kabir, ẹni ọdún 23, 23 years old, Kabir Lawal, ẹni 20 ọdún, 20 years old, Idris Abubakar, ẹni ọdún 17, 17 years old, Mustapha Zanyanu, ẹni ọdún 18, 18 years old, Kabiru Rabiu, ẹni ọdún 18, 18 years old, àti Usman Lawal, ẹni ọdún 18, tí òun náà jẹ́ 18 years old. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn mẹ́sẹ̀ẹ̀sán yìí ni wọ́n dóòlà kúrò ní àkàtà àwọn ajínigbé nígbà táwọn ajínigbé ọ̀hún tí wọ́n ti so wọ́n mọ́lẹ̀, tó sì ń dín dùdú ìyà fún wọn, tí wọ́n fata àjọ sí yá fún wọn, ni ó fi mú kí àwọn agbébọn ọ̀hún sá kúrò nígbà tí wọ́n rí àwọn ọlọ́pàá, tí wọ́n sì rí wípé ìbọn tí wọ́n gbé lọ́wọ́ ọ̀hún kò lè kojú ìbọn èyí tó wà ní ọwọ́ àwọn ọlọ́pàá èyí tí wọ́n wá dọdẹ àwọn, kó tó di wípé wọ́n sá kúrò níbi tí wọ́n sọ àwọn ẹni ọ̀hún mọ́. Ṣùgbọ́n ìròyìn gbé jáde wípé wọn ò fi àpá kankan sí ara àwọn ènìyàn ọ̀hún lára bíi àpá ìbọn, èyí tí àwọn mẹ́sẹ̀ẹ̀sán ọ̀hún sì ti darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí wọn. Lọ́gán tí wọ́n rí àwọn ọlọ́pàá yìí tí wọ́n ti sá kúrò ní àwọn ọlọ́pàá ọ̀hún lọ kó àwọn mẹ́sẹ̀ẹ̀sán ọ̀hún kúrò ní àkàtà wọn, èyí tí iléeṣẹ́ ọlọ́pàá sì sọ wípé àwọn afurasí agbébọn ọ̀hún ni wọ́n ti sá kúrò ní agbègbè náà lẹ́yìn tí wọ́n wá ń padà bọ̀ tí àwọn ọlọ́pàá ọ̀hún kúrò níbi tí wọ́n ti wọ̀yájà pẹ̀lú àwọn alákatakítí agbésùmọ̀mí báńdíìtì ọ̀hún. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna, CP Rabiu Muhammad, ni ó wáá fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn wípé lọ́gán tí wọ́n kúrò níbi tí wọ́n ti lọ dóòlà àwọn mẹ́sàn-án ọ̀hún tí wọ́n ń bọ̀ ní àwọn agbébọn mìíràn tí wọ́n ti ń gbọ́ bí wọ́n ṣe ń yin ìbọn mọ́ àwọn ikọ̀ wọn tí wọ́n jẹ́ báńdíìtì igun kejì ni wọ́n ti ra dọdẹ wọn sínú igbó, Tí wọ́n sì yọ jìgá sí wọn lójijì, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn mọ́ àwọn ọlọ́pàá ọ̀hún. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àwọn ọlọ́pàá méjì ni wọ́n rán ní ọ̀run àrèmábọ̀ nínú ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kaduna ni ó ti wá nawọ́ ìbánikẹ́dùn sí àwọn mọ̀lẹ́bí, ọ̀rẹ́ àti àwọn ojúlùmọ̀ tó fi mọ́ àwọn afẹ́nifẹ́re àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá èyí tí wọ́n gbẹ̀mímì ọ̀hún. Bákan náà ni ó tún wá jẹ́ kó di mímọ̀ pé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kaduna ni kò ní rẹ̀wẹ̀sì láti rí i dájú wípé wọ́n fojú àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá yìí láti fi hàn dé, àti wípé wọ́n yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí èyí tó gúnmọ́ láti rí i dájú wípé wọ́n kó àwọn ajínigbé yìí, wọ́n kó wọn kúrò ní ibùba tí wọ́n wà, tó sì fi ojú wọn ba ilé ẹjọ́. Bákan náà ni ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kaduna ni ó tún ṣe ìfìdímúlẹ̀ ìfarajìn rẹ̀ láti rí i dájú wípé ètò ààbò tó péye wà ní agbègbè Birnin Gwari ní ìpínlẹ̀ Kaduna àti agbègbè rẹ̀. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ pé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kaduna ni ò ní fi àyè gba ìwà ìpani nípakúpa, ìjínigbé àti ìwà ọ̀daràn mìíràn èyí tí àwọn igun kọ̀ọ̀kan tó fẹ́ máa fi da ẹkùn àríwá ìwọ̀ oòrùn ilẹ̀ Nàìjíríà láàmú. Bákan náà ni ó wá jẹ́ kó di mímọ̀ wípé àdánù ńlá ni wípé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kaduna wọ́n pàdánù àwọn òṣìṣẹ́ ọlọ́pàá méjì nínú ìṣẹ̀lẹ̀ láabi náà. Ilé-ẹjọ́ gíga ilẹ̀ wa Nàìjíríà yìí tó fìdí kalẹ̀ sí Adó Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì ni ó ti ṣèdájọ́ àwọn ajínigbé méjì kan wípé kí wọ́n lọ yẹgi fún wọn títí tí ẹ̀mí yóò fi bọ́ lára wọn, látàrí wípé wọ́n jí òṣìṣẹ́ àgùnbánirọ̀ ilẹ̀ wa Nàìjíríà wọ́n jí gbé. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tó tẹ iléeṣẹ́ wa lọ́wọ́, àwọn méjì èyí tí wọ́n sọ wípé kí wọ́n lọ yẹgi fún ọ̀hún ní Ibrahim Abubakar àti Abdullahi Abubakar, tí àwọn méjèèjì sì jẹ̀bi ẹ̀sùn wípé wọ́n jí arábìnrin Ọmọbọ̀adé Adésínà tí ó jẹ́ òṣìṣẹ́ àjọ tó ń mójútó àwọn àgùnbánirọ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn NYSC, wọ́n jí gbé ní oṣù kẹrin ọdún 2022. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tí ó tẹ iléeṣẹ́ wa lọ́wọ́, ìròyìn gbé jáde wípé adájọ́ Lẹ́kan Ògúnmóyè, ẹni tí ó jẹ́ adájọ́ àgbà ní ìpínlẹ̀ Èkìtì, ni ó gbé ìdájọ́ ọ̀hún kalẹ̀ lórí ẹjọ́ èyí tí ó ní nọ́mbà ìdánimọ̀ HAD/124C/2022, èyí tí àwọn tí wọ́n mú ẹ̀sùn ọ̀hún wá sí iwájú ilé-ẹjọ́ tó fi ń kan àwọn méjèèjì yìí wípé wọ́n jẹ́ ajínigbé, wọ́n sì ń da ìlú rú. Ilé-ẹjọ́ ni ó wá sọ wípé kí ẹnì kẹta èyí tí wọ́n mú wá ṣe ìkẹta àwọn ẹni yìí, ìyẹn Usman Abubakar, kó máa lọ ní ayọ̀ àtàláfíà, nítorí pé wọn ò rí ẹ̀sùn kankan kà sí arákùnrin ọ̀hún lẹ́sẹ̀, kò sì sí ẹ̀rí wípé ó lọ́wọ́ nínú ìwà jàǹdùkú ọ̀hún. Níbàámu pẹ̀lú ìgbẹ́jọ́ ilé-ẹjọ́, arábìnrin Adésínà ni wọ́n jí gbé ní ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2022, ìyẹn April 22, 2022, nígbà tí iṣẹ́ ìwádìí sì fìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ẹ̀ka ilé Department of State Service, tí wọ́n sì ṣe iṣẹ́ ìwádìí wọn láti rí i dájú pé wọ́n ráwọ́ tó àwọn méjì yìí, tí wọ́n sì fi ojú wọn ba ilé ẹjọ́. Adájọ́ Ògúnmóyè ni ó wá sọ wípé pẹ̀lú gbogbo ẹ̀rí èyí tí wọ́n ti kó wá sí iwájú ilé ẹjọ́, àwọn méjèèjì yìí ni wọ́n jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kàn wọ́n, wípé kí àwọn méjèèjì yìí kí wọ́n lọ yẹgi fún wọn títí tí ẹ̀mí yóò fi bọ́ ní ara wọn. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé àṣeyọrí yìí ni yóò ṣe ìfìdímúlẹ̀ wípé ẹ̀ka ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Èkìtì ní kò fààyè gba ìwà ọ̀daràn kankan bó ti wù kó mọ ní ìpínlẹ̀ Èkìtì, àti wípé ìdájọ́ èyí tí wọ́n ṣe fún àwọn méjèèjì yìí ni yóò jẹ́ kí àwọn mìíràn kí wọ́n ti ọwọ́ ọmọ wọn bọṣọ. Adájọ́ ọ̀hún ni ó ti wá gbóṣùbà fún àjọ DSS ní ìpínlẹ̀ Èkìtì fún ṣíṣe iṣẹ́ takuntakun láti rí i dájú pé wọ́n ráwọ́ tó àwọn méjèèjì yìí, èyí tó sì kí wọn kú oríire fún iṣẹ́ takuntakun èyí tí wọ́n ṣe. Bákan náà ni ọ̀rọ̀ tó jẹ jáde láti ọ̀dọ̀ àjọ DSS ni ó jẹ́ kó di mímọ̀ pé àwọn fẹ́ràn ìdájọ́ èyí tí adájọ́ ọ̀hún gbé kalẹ̀ wípé kí wọ́n lọ yẹgi fún àwọn méjèèjì ọ̀hún tí wọ́n jẹ́ kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá tí wọ́n ń domi àláfíà ìpínlẹ̀ Èkìtì láàmú, wípé kí wọ́n lọ yẹgi fún wọn, wípé ó jẹ́ ìdájọ́ èyí tí ó dára púpọ̀, nítorí pé ìdájọ́ yìí ni yóò jẹ́ kí àwọn yòókù tí wọ́n nírúfẹ́ ìwà burúkú yìí lọ́wọ́ láti ṣẹ́raró. Àjọ DSS ni ó wá sọ ìfarajìn wọn sí ṣíṣiṣẹ́ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn ní ìpínlẹ̀ Èkìtì láti rí i dájú wípé wọ́n ráwọ́ tó àwọn tí wọ́n ń da omi àláfíà ìpínlẹ̀ Èkìtì rú, àti wípé wọn yóò máa fi ojú àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá ọ̀hún ba ilé ẹjọ́ kí ilé ẹjọ́ bá fi lè gbé ìgbésẹ̀ akin lórí rẹ̀.
Ìdájọ́ ọ̀hún ni ó wáyé látàrí bí àwọn méjì tí wọ́n ṣe ti jí òṣìṣẹ́ àjọ tó ń mójútó àwọn àgùnbánirọ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn NYSC, bí wọ́n ṣe ti jí gbé ní ìpínlẹ̀ Èkìtì ní agbègbè Adó Èkìtì ní ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2022, tó sì gbé ìgbẹ́jọ́ kalẹ̀ ní àná tí í ṣe ọjọ́ 25 oṣù kẹfà ọdún 2026 wípé kí wọ́n lọ yẹgi fún àwọn méjèèjì títí tí ẹ̀mí yóò fi bọ́ lára wọn. Pẹ̀lú bí fọ́nrán kan èyí tí ó lùgbòrò pa bí ó ṣe ti wà lórí ayélujára níbi tí àwọn agbébọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan tí wọ́n ti ń gun ọ̀kadà lọ, níbi bẹ́ẹ̀ ní fọ́nrán ọ̀hún ti ṣàfihàn àwọn ọlọ́pàá èyí tí wọ́n ṣe sàdánkátà tó sì ń kan sáárá sí àwọn agbébọn ọ̀hún. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rọ̀ yìí ní iléeṣẹ́ ọlọ́pàá ti ilẹ̀ Nàìjíríà sọ wípé irọ́ pátá tó jìnnà sí òótọ́ ni wípé àwọn tí wọ́n ń gun ọ̀kadà kiri yìí ni wọ́n jẹ́ agbébọn báńdíìtì tí wọ́n ń domi àláfíà ìlú rú ní apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà. Ṣùgbọ́n akéwúkéwé kan èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Sokoto, ìyẹn Sheikh Murtala Bello Asada, yóò ti jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá ti ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n sọ wípé fọ́nrán ọ̀hún, àwọn tí wọ́n ń gun ọ̀kadà ọ̀hún ni wọ́n ṣe àwọn agbébọn tí wọ́n wà ní ìpínlẹ̀ Katsina, wípé ó jẹ́ irọ́ pátápátá tó jìnnà sí òótọ́ èyí tí wọ́n fi ń bo àwọn agbébọn ọ̀hún lẹ́yìn. Nígbà tí akéwúkéwé ọ̀hún yóò máa sọ̀rọ̀ nínú àtẹ̀jáde kan èyí tó fi síta, níbi bẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé pẹ̀lú bí iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà ṣe ti sọ wípé àwọn tí wọ́n rí nínú fọ́nrán ọ̀hún ni wọn ò kí ń ṣe àwọn agbébọn, ṣùgbọ́n wọ́n jẹ́ àwọn fìjìláńtẹ́, ó jẹ́ ohun kan tí ó bani ní ọkàn jẹ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ń gọ sẹ́yìn kankan. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé àwọn ènìyàn ọ̀hún ní iléeṣẹ́ ọlọ́pàá sọ wípé ni wọ́n jẹ́ fìjìláńtẹ́. Sheikh Asada ni ó wá sọ wípé irọ́ ni ọ̀rọ̀ ọ̀hún, nítorí pé àwọn ọlọ́pàá ni wọ́n mọ̀ wípé àwọn tí wọ́n ń kọjá ọ̀hún ni wọ́n jẹ́ agbébọn, èyí tí ọ̀rọ̀ tí àwọn ọlọ́pàá ọ̀hún sì fi síta ni ó jẹ́ ìròyìn aṣinilọ́nà. Nígbà tí ó ń sọ̀rọ̀ pẹ̀lú èdè Haúsá, akéwúkéwé ọ̀hún ni ó sọ wípé pẹ̀lú bí àwọn ọlọ́pàá ṣe ti ń ṣakitiyan láti gbógun ti ìwà ìgbésùmọ̀mí àti àìsí ètò ààbò èyí tó ń kojú orílẹ̀-èdè wa Nàìjíríà, ọ̀rọ̀ tí wọ́n tún sọ yìí ni ó jẹ́ ọ̀rọ̀ èyí tó mú ìfurasí lọ́wọ́ wípé àwọn tí wọ́n kọjá yìí ni wọn ò kí ń ṣe agbébọn. Ó jẹ́ kó di mímọ̀ pé ọ̀rọ̀ yìí ni ó jẹ́ ọ̀rọ̀ kan èyí tí ó tàbùkù bá iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà pẹ̀lú bí àwọn ènìyàn nílẹ̀ Nàìjíríà bí wọ́n ṣe ti ní ìgbàgbọ́ àti ìgboyà nínú àwọn ọlọ́pàá. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí àwọn ọlọ́pàá yìí sọ ni ó jẹ́ ọ̀rọ̀ kan èyí ló mú kí ìgbàgbọ́ táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní nínú àwọn ọlọ́pàá kí ó máa yẹ̀, nítorí wípé ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ni ó dàbí ìwà wípé àwọn ọlọ́pàá ọ̀hún mọ òótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n tí wọ́n fi ẹ̀tẹ́lẹ̀ tí wọ́n pa làpálàpá. Ó wá sọ wípé ojú gba òun tì fún iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú nǹkan tí wọ́n sọ lórí fọ́nrán èyí tí ó lu ìgboro pa wípé àwọn tí wọ́n ń kọjá ọ̀hún ni wọn kì í ṣe àwọn agbébọn, wípé wọ́n jẹ́ àwọn fìjìláńtẹ́. Bákan náà ni arákùnrin yìí tún sọ wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n jẹ́ àwọn agbébọn tí wọ́n ń bọ̀ láti ìpàdé alálàáfíà kan èyí tí wọ́n ṣe pẹ̀lú àwọn èèkàn láàrin ìlú láti rí i dájú pé ogun mi ogun sinmi ní apá ìpínlẹ̀ Zamfara àti ìpínlẹ̀ Sokoto. Ṣùgbọ́n ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà sọ wípé àwọn wọ̀nyí ni wọn ò kí ń ṣe àwọn agbébọn, wípé àwọn fìjìláńtẹ́ ni wọ́n. Bákan náà ló tún jẹ́ kó di mímọ̀ pé ṣáwọn fìjìláńtẹ́ ni wọn yóò máa lo ìbọn èyí tí ó lówúra bíi AK-47, àti wípé ta ni ó ṣe ìforúkọsílẹ̀ àwọn fìjìláńtẹ́ ọ̀hún láti máa lo ìbọn AK-47 láàrin ìlú. Ọ̀rọ̀ ọ̀hún ni ó jẹ́ ohun kan tí ó ba òun nínú jẹ́ wípé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n sọ wípé àwọn wọ̀nyí ni wọ́n ṣe agbébọn báńdíìtì, ṣùgbọ́n wọ́n jẹ́ àwọn fìjìláńtẹ́. Ilé alájà mẹ́ta kan òun ni ó dà wó ní agbègbè Alákìjà ní ìpínlẹ̀ Èkó ní Ọjọ́bọ̀ àná, èyí tó mú kí àwọn ènìyàn 10 kí wọ́n farapa yánnayànna tí ó sì gbẹ̀mí lẹ́nu ènìyàn kan, èyí tí wọ́n jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló sì wà ní abẹ́ ilé tó dà wó ọ̀hún. Ilé ọ̀hún ni ó wà ní agbègbè Old Ojo Road, èyí tí ó súnmọ́ ibùdókọ̀ Alákìjà ní ìpínlẹ̀ Èkó ní ojú òpópónà márosẹ̀ Èkó sí Badagry, èyí tí ó ṣẹlẹ̀ ní nǹkan bíi ọwọ́ aago 12 kù 20 ìṣẹ́jú ní òwúrọ̀ àná, ìyẹn 11:40 a.m., èyí tó mú kí àwọn àjọ tó mójútó ohun pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó wọ́n tètè lọ síbi bẹ̀ níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ẹnu akọ̀wé àgbà Fún àjọ LASTMA ní ìpínlẹ̀ Èkó, Ọ̀mọ̀wé Olúfẹ́mi Ọ̀kẹ́ Ọ̀sanyìntólú ni ó jẹ́ kó di mímọ̀ pé wípé lọ́gán tí àwọn gbọ́ ìṣẹ̀lẹ̀ láabi yìí ni àwọn jí gìrì lọ sí agbègbè ọ̀hún, táwọn sì dóòlà àwọn ènìyàn 10 tó sì ti kó gbogbo wọn dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n èèyàn kan ló ti jẹ́ Ọlọ́run nípè. Ní àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó sì wà ní abẹ́ ilé tó dà wó ọ̀hún tí wọn ò tí ì lè sọ iye ènìyàn tó jẹ́. Ilé ọ̀hún ni ó dà wó ní agbègbè Alákìjà ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ni ìròyìn míì tún gbé jáde wípé ilé tó dà wó ní Alákìjà ní ìpínlẹ̀ Èkó ọ̀hún ni ó tẹ̀lé ìṣẹ̀lẹ̀ láabi kan èyí tí ó ṣẹlẹ̀ ní Port Harcourt, níbi tí ilé kan náà ti dà wó ní agbègbè Peter Odili Road ní ìlú Port Harcourt. Níbi bẹ̀ ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé arákùnrin kan tí wọ́n pè ní Taiwo ni ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ènìyàn méje ni wọ́n ṣiṣẹ́ nínú ilé tó dà wó ọ̀hún, èyí tó sì jẹ́ kó di mímọ̀ pé ilé tó dà wó ọ̀hún ni ó jẹ́ ilé kan èyí tí wọ́n ń kọ́ lọ́wọ́. Ọ̀gbẹ́ni Taiwo ọ̀hún ló jẹ́ kó di mímọ̀ pé lára àwọn ènìyàn tó wà ní inú ilé ọ̀hún ni àbúrò òun wà. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ni ó ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 2 ọ̀sán ní ọjọ́rú èyí tí ó kọjá yìí. Ó jẹ́ kó di mímọ̀ pé òun kúrò ní agbègbè ọ̀hún pòun fẹ́ lọ ra oúnjẹ tí àwọn yóò jẹ, kó tó di pé òun débẹ̀ lè òun rí wípé ilé ọ̀hún ti dà wó. Ó jẹ́ kó di mímọ̀ pé àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ ni wọ́n wà nínú ilé ọ̀hún, tó fi mọ́ àbúrò òun tí àwọn méjèèjì jọ ń ṣiṣẹ́ papọ̀ ni wọ́n wà nínú ilé ọ̀hún. Ṣùgbọ́n títí dàsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, àwọn mẹ́rin ni wọ́n ti rí kó jáde nínú abẹ́ ilé tó dà wó ọ̀hún, nígbà tí àwọn yòókù sì wà ní abẹ́ ilé ọ̀hún. Kí Ọlọ́run má jẹ́ àtòkòròkò dókòrókòtò ní ìròyìn ọ̀hún bá dé. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojú lọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Àṣàkẹ́ mẹ́mọ̀mọ́dé o, First Lady káàbọ̀. Ó ń fèrè àtẹ̀gbò ṣe ìtọ́jú l'Amẹ́ríkà, ìwọ làgbà o.
First Lady Botanical Store, Àṣàkẹ́ Amẹ́ni, New Jersey, USA. Àṣàkẹ́ ọmọ Jubril ló ń ta tewétegbò tó jẹ́ tiwantiwa ní New Jersey. Gbogbo àwọn ohun èlò tá a lè fi ṣètò àdúrà tó ń jẹ́ ní mọ̀nà wá. Yàtọ̀ sí pé First Lady Botanical Store jẹ́ store ńlá tẹ́ ti lè rí gbogbo spiritual items rà. Ọmọ Jubril tún bá àwọn èèyàn ṣe àkànṣe iṣẹ́ ìṣẹ́gun àti ìtúsílẹ̀ pẹ̀lágbára ẹ̀mí. Wá ra spiritual perfumes, ọ̀nọ́là, Holy Michael, 77, Oyin Gidi, Jixmo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní First Lady Botanical Store lọ́dọ̀ Àṣàkẹ́ Amẹ́ ọmọ Jubril. Oríṣiríṣi àwọn oògùn ìbílẹ̀ tá a fi ṣètọ́jú ojú, ìtọ́jú oyún ìju, yanjú ìṣòro àìrọ́mọbí àtàwọn àìsàn míì tẹ́ ti gbé kiri tí wọ́n pé kò sọ́nà àbáyọmọ́. Ẹ yára tètè pé First Lady Àṣàkẹ́ Amẹ́ríkà ọmọ Jubril ní New Jersey, USA sórí +1 862 27060
19.